Ye na ma ko ko na ko wen je wen so ko n ya pra woto yaa wã la tɩ kiuugã yɩ wẽna tɩ m taa fo na wudgri tɩ m waa fo fõma me aywa a kiuugã me yella depuis wa yĩnga depuis la m ka tɛka n gẽed fo n gẽed fo tɩ fo ka ra tɩ yɩ wa kaam a tʋmd fa. Wo pa tɩ d wo yosa n ba chu chu are yaa maan tʋʋle tɩ m taa fo dɩ fo kar koeem zaa la zugã kõm yaka kella fãa mosã wa mabd n gãeeme.
Assalamu alaikum. Miyaka, assalamu alaikum.
Alaikum salam.
Ay miyaka. Ya soma be. Fa. Miyaka ay. Ya man wa ti bio pin fo zaka po ya goma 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 ya man na.
Ah are ko ra wun to yedi ma mun da boti ngu chu te yiti fo wara to ngwa ne me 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 ye. Fo ligri na mo le bo yile ya. Mo gũuda chuo ya. Na n kʋ bʋʋga bɩ fãa yella wãna.
Ay miyaka. Ka ci wo we. Fo wʋm tɩ bio fɛta pãa tõog la. Tɩ m na n kell n yaaga chi wa. Chi wa n pa yi wa, tɩ m na n kell n yaaga chi wa tɩ tãag fo ra yita. Tɩ ra yit la fɛta. Fo ba wʋm.
Are ra wa tɩ la wã goama yaa tɩ sũur noome chi wa yaa tɩ b na n yãagame n taa vẽere rũndã mam na n yã yõ fo sug tɩ b kẽng are fo ne wã mam na n yã chi wa ye.
Ay miyaka yaa bõe la fo rat n kẽ woto ne chi wa bɩ?
Mam na
Miyaka maan sugr kaane bɩ yẽ wa sã n yɩ bala na yãnda ka fo na n gẽsa miyaka. Miyaka maan sugr yaa.
Tõnd yã ale tõnd na yã eh. Fo yẽne moã la yɛl bãmba fãa fo yẽne wã ay chuga yimo chuga pa yuo fo yẽ subu loog n bas mam ka na n bas mam ka na le bas t'a yim t'a ka yʋʋ fo yẽ wa subu pa na n kʋ woto me kɩ
Eh, miyaka. Ya bala wa manu dole. Miyaka yaa maan sugr yaa. Ki wa na pa yãnde. Ki wa ne top top. O ay.